Òye, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá bẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn ọjọ́ 43 tí ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup 2023 tí àwọn agbábọ́ọ̀lù obìnrin wá sí òpin ní orílẹ̀-èdè Australia àti orílẹ̀-èdè New Zealand, ọ̀rọ̀ yìí ló lọ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ aáwọ̀ láàrin àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF àti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ló ti gba ọ̀nà tuntun yọ látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà ṣe na ìka ẹ̀sùn sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF pé wọ́n ń ṣe àwọn bíi ẹrú látàrí bí wọ́n ṣe kọ̀ láti san owó àjẹ́lẹ̀ àti owó àjẹmọ́nú fún wọn lẹ́yìn ọdún púpọ̀. Kí ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup tó gbìnàyà ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ti fẹ́ ṣáájú gbé igi dínà láti má kópa níbi ìdíje náà torí ọ̀rọ̀ aáwọ̀ yìí náà ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí àwọn máa lọ síbi ìdíje náà. Níbi ìdíje náà ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé FIFA ti kéde pé àwọn yóò máa san owó tó tó mílíọ̀nù dọ́là 30,000 fún gbogbo àwọn agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan tí wọ́n bá ṣojú níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà. Adarí ètò ìkànsí ara ẹni fún àjọ NFF Adémọ́lá Ọlájúre ló ti wá dá sí ọ̀rọ̀ náà pé àjọ FIFA ni wọn kò jẹ àwọn agbábọ́ọ̀lù yìí lówó. Bákan náà, àwọn ti san gbogbo owó tó yẹ kí àwọn san fún àwọn agbábọ́ọ̀lù yìí. Bákan náà, àwọn ń retí owó kan tí àjọ FIFA ṣe ìlérí fún àwọn, ṣùgbọ́n gbogbo àwọn owó àjẹmọ́nú yìí tí FIFA ṣe ìlérí rẹ̀ fún àwọn ni kò tí ì wọlé. Bákan náà ló wá ṣèlérí pé tí owó náà bá wọlé, àwọn yóò san gbogbo owó tí àwọn jẹ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli Victor Osimhen ló ti finúfídọ̀ dá sí ọ̀rọ̀ aáwọ̀ tó wà láàrin ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli àti òun fúnra lára nípa bó ṣe sọ di mímọ̀ pé òun kò ní tẹsẹ̀ dúró nípa ti ìwà jíjẹ́ olótìtọ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó wáyé ṣáájú níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti fi fọ́nrán yẹ̀yẹ́ Osimhen sórí ẹ̀rọ ayélujára TikTok látàrí pé ó pàdánù abala gólí wò mí kí n gbà sí ọ níbi ìdíje kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan èyí tó wáyé lọ́sẹ̀ tó kọjá. Ìgbésẹ̀ yìí ló ti mú ariwo dánú. Ṣáájú ni ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti fi ọ̀rọ̀ àforíjì ránṣẹ́ sí agbábọ́ọ̀lù Victor Osimhen pé àwọn kò ní èrò búburú sí agbábọ́ọ̀lù náà nípa ti fọ́nrán yẹ̀yẹ́ rẹ̀ tí wọ́n fi léde ṣáájú. Bákan náà ló ti jáwé ìgbélé fún ẹni tó fi fọ́nrán yẹ̀yẹ́ náà sórí ẹ̀rọ ayélujára TikTok. Ní báyìí, Victor Osimhen ló ti wá sọ̀rọ̀ sókè nípasẹ̀ àtẹ̀jáde tó fi léde lánàá nígbà tí ó bu omi tútù sí ọ̀rọ̀ náà pé láti ìgbà tí òun ti dá ẹsẹ̀ wọ orílẹ̀-èdè Italy ni àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti gba tirẹ̀ púpọ̀, èyí tó jẹ́ kí ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ ní orílẹ̀-èdè Italy jẹ́ ìrọ̀rùn fún. Torí náà òun kò ní jẹ́ kí ọ̀rọ̀ aáwọ̀ yìí dàbàrú ètò ìbáṣepọ̀ tó wà láàrin rẹ̀ àti àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìròyìn eré ìdárayá sọ di mímọ̀ pé ṣáájú ni agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti pa gbogbo fọ́nrán àti àwòrán ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó wà lójú òpó ayélujára Instagram rẹ̀ rẹ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni agbábọ́ọ̀lù náà ti mi àwọn márùn-ún níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli nínú sáà tuntun tó ti gbìnàyà ní orílẹ̀-èdè Italy. Agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ọmọ orílẹ̀-èdè Russia Veronika Kudermetova ló ti gba ife ẹ̀yẹ ìdíje Pan Pacific Open tó wáyé ní ìlú Tokyo lọ́jọ́ àìkú Sunday lẹ́yìn tí ó fi àgbà hàn akẹgbẹ́ rẹ̀ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Jessica Pegula pẹ̀lú àmì ayò 3-0, 7-6, 6-1 ní ìpele àṣekágbá ti final ti ìdíje náà. Àṣeyọrí Veronica yìí ló ti sàmì sí àṣeyọrí kejì rẹ̀.
Nígbà tí yóò máa kojú Pegula ní ọdún yìí lẹ́yìn tó jáwé olúborí ní ìpele ẹlẹ́ni mẹ́jọ quarter final ti ìdíje Madrid Open. Bákan náà ni àṣeyọrí náà tún jẹ́ àṣeyọrí karùn-ún níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà kojú àwọn akọ́nimọ̀ọ́gbá àwọn tí wọ́n jọ ń gbá bọ́ọ̀lù rẹ̀ ẹ̀yìn lórí kọ̀ǹkéré 10 tí wọ́n lẹ́nu lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórí kọ̀ǹkéré tennis. Níbi ìdíje ife ẹ̀yẹ Pacific Open ọdún yìí ní Kudermetova, ẹni ọdún 26, ló ti dábí ẹdun rọ̀ bí òwe nígbà tó gbo ewúro sójú ẹni tó wà ní ipò kejì lórí tábìlì, Iga Swiatek. Ìgbésẹ̀ yìí ló mú kí Kudermetova lẹ́nu púpọ̀ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, tó fi mọ́ bó ṣe gba àmì ẹ̀yẹ àkọ́kọ́ rẹ̀ fún sáà tá a wà yìí níbi ìdíje Pan Pacific Open. Lákòótán, agbábọ́ọ̀lù ògo àgbáyé ọmọ orílẹ̀-èdè Argentina Lionel Messi ló ti sọ di mímọ̀ pé òun fẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Inter Miami lọ gbé agbábọ́ọ̀lù tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or, Luka Modric, ẹni tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́wọ́ yìí. Èròǹgbà tí ọ̀kan lára àwọn olùdásílẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, David Beckham, ti sọ ṣáájú. Agbábọ́ọ̀lù Lionel Messi ló ti fi ìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù Luka Modric pé kó máa bọ̀ láti wá darapọ̀ mọ́ òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Sergio Busquets àti Jordi Alba. Ìgbésẹ̀ tó wáyé lẹ́yìn ọjọ́ péréte sẹ́yìn tí Luka Modric pàdé Beckham níbi tí wọ́n ti lọ jẹun papọ̀. Ìròyìn sọ di mímọ̀ pé ìgbìyànjú ló ti ń lọ lápá ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami láti rí i pé àwọn gbé agbábọ́ọ̀lù Luka Modric wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ní sáà tó ń bọ̀ nínú oṣù kínní. Agbábọ́ọ̀lù Luka Modric yìí, ẹni ọdún 38, ni yóò máa jẹ́ agbábọ́ọ̀lù ọ̀fẹ́ ní ìparí sáà 2023-2024. Bákan náà ni ọ̀pọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù ló ti wá láti orílẹ̀-èdè USA láti wá ra agbábọ́ọ̀lù náà, tó fi mọ́ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Saudi Arabia ló ti ń ṣẹ́wọ́ sí i, ṣùgbọ́n ó fi èròǹgbà rẹ̀ hàn nígbà tó tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Agbẹjọ́rò àti olùdámọ̀ràn fún agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Mohamed Salah, Rami Abbas Isa, ló ti ń tọ́ka pé agbábọ́ọ̀lù náà ni yóò máa gba owó tó tó mílíọ̀nù 1 euro lọ́sọ̀ọ̀sẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi léde láìpẹ́. Isa, ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ fún ilé ẹ̀kọ́ okòwò Harvard Business School, HBS, pé owó yìí ni yóò máa jẹ́ àfojúsùn ìgbàgbọ́ owó tí Salah yóò máa gbà. Bákan náà ló sọ di mímọ̀ pé ó kù díẹ̀ kí agbábọ́ọ̀lù náà kó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn lágbàáyé kó tó tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool nígbà tó tọwọ́ bọ ìwé àdéhùn ọdún 3, èyí tí yóò máa tẹnubọ epo nínú oṣù kẹfà ọdún 2025. Lákòótán, Isa ṣe ẹnu dédé síbí pé àdéhùn tuntun yìí pẹ̀lú àdéhùn aṣojú fífi òǹtẹ̀ lò, endorsement, ni yóò máa jẹ́ kí agbábọ́ọ̀lù Mohamed Salah gba owó tó tó mílíọ̀nù 1 euro. Bákan náà ni agbábọ́ọ̀lù yìí ló ti gbá góòlù mẹ́ta wọlé nígbà tí ó ṣe ìrànlọ́wọ́ mẹ́rin fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méje tí ó ti gbá sẹ́yìn lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Liverpool. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.